Thank you, Jesus. As many as are here this morning,
Bí a ti pọ̀ tó ní òwúrọ̀ yìí níbí.
as you have worshipped the Lord this morning,
Bí ẹ ti sin Ọlọ́run ní òwúrọ̀ yìí.
every two living gate before you,
Gbogbo ìpọ́njú tó wà níwájú yín.
every two living gate before you,
Gbogbo ikú tó wà níwájú yín.
every gate before you,
Gbogbo ibodè tó wà níwájú yín.
they are open in the name of Jesus.
A ṣí wọn ní orúkọ Jésù.
The scripture says, thy gate shall continually be open.
Bíbélì sọ wípé ilẹ̀kùn yín yóò máa wà ní ìṣísílẹ̀ ní gbogbo ọjọ́.
I decree into your destiny,
Mo pa láṣẹ sínú àyànmọ́ yín.
every closed door before you, every closed contract before you,
Gbogbo ilẹ̀kùn tí a ti tì níwájú rẹ. Gbogbo iṣẹ́ tí a ti tì níwájú rẹ.
the Lord is opening it in the name of Jesus.
Ọlọ́run ṣí ní òwúrọ̀ yìí ní orúkọ Jésù.
I decree concerning to your destiny.
Mo pa láṣẹ nípa tìrẹ o.
The Bible said that God will not forget our labor of love,
Bíbélì sọ wípé Ọlọ́run kì yóò gbàgbé iṣẹ́ wa.
which ye have ministered unto the saints.
Èyí tí à ń ṣe fún àwọn àyànfẹ́ rẹ̀.
I decree into the life of every soul,
Mo pàṣẹ láṣẹ sí ayé gbogbo ọkàn níbí yìí.
everything you consider impossible,
Gbogbo ohun tí o ti rò pé kò ṣeé ṣe.
with man it is impossible, but with God all things are possible.
Pẹ̀lú ènìyàn kò ṣeé ṣe o. Ṣùgbọ́n nípa tí Ọlọ́run gbogbo di ní ṣíṣe.
I decree the possibility of God into every area of your life in the name of Jesus.
Mo pa ṣíṣe ṣe Ọlọ́run sí gbogbo àyíkáyé ayé rẹ ní orúkọ Jésù.
And I will do a new thing,
Wọ́n sì ṣe ohun tuntun kan.
and now it shall spring forth.
Ìsinyìí ni yóò sì bú jáde.
Shall ye not hear of it?
Ǹjẹ́ ẹ̀yin ò ha ti gbọ́ bí?
I will make a way in the wilderness and rivers in the desert.
Òun mi yóò ṣí ọ̀nà nínú aginjù. Èmi yóò sì mú omi jáde nínú ọ̀gbẹlẹ̀.
In your wilderness experience,
Tó bá jẹ́ pé nínú aginjù ni ó wà, Ọlọ́run yóò ṣí fún ọ ní orúkọ Jésù.
the Lord is making a way for you in the name of Jesus. When Hagar was in the desert,
Nígbà tí Ágárì wà nínú ìsásálẹ̀,
she was with her child Ishmael.
ó wà pẹ̀lú Íṣímẹ́lì ọmọkùnrin rẹ̀.
And she cried unto the Lord,
Ó sì sunkún sí Ọlọ́run.
God, you leave me and this son.
Ó nígbà ìwọ Ọlọ́run ó sì fi mí sílẹ̀ pẹ̀lú ọmọ yìí.
And the Bible says, the Lord opened her eyes and she saw a well of water.
Bíbélì sì sọ wípé Ọlọ́run sì ṣí ojú rẹ̀. Ó sì rí ọ̀gbun omi.
I decree into your life,
Mo sì sọ nínú ayé rẹ̀ bákan náà.
may your eyes be open in the name of Jesus.
Kí ojú rẹ kó ṣí sílẹ̀ ní orúkọ Jésù.
Elijah said unto the Lord,
Èlíṣà sọ sí Olúwa wípé
Lord, open the eyes of this my servant,
ó pé jọ̀wọ́ ṣí ojú ìránṣẹ́ mi yìí.
and he could see the chariot of horses.
Yóò sì rí àwọn kẹ̀kẹ́ ogun tó yí ká.
I decree into your destiny, may your eyes be enlightened in the name of Jesus.
Mo sọ sínú ayé rẹ. Kí ojú rẹ kí ó wà ní ṣíṣí ní orúkọ Jésù.
A lot of people, their eyes are closed.
Ọ̀pọ̀ ènìyàn ní ojú wọn wà ní sísẹ́.
Opportunities abound around them,
Ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló sì yí wọn káàkiri.
but they cannot see them.
Ṣùgbọ́n àwọn kò lè rí wọn.
The enemy has blindfolded them.
Ọ̀tá ti de ojú wọn pa o.
The enemy has used a veil over their face.
Ọ̀tá ti fi ìbòjú de ojú wọn.
I decree into your destiny, every veil upon your eyes, every scale upon your eyes, they are destroyed in the name of Jesus.
Mo pa láṣẹ sínú àyànmọ́ rẹ. Gbogbo ìbòjú ní ojú rẹ. Gbogbo ìbòjú tí a ti fi bojú rẹ. Àpá wọn rẹ ní orúkọ Jésù.
A man said unto Jesus,
Ọkùnrin kan sọ fún Jésù.
Jesus asked him,
Ó ní Jésù sì béèrè pé
this your son, do you want me to heal him?
wípé ọmọkùnrin rẹ̀ yìí ó fẹ́ kí n mú un lára dá bí?
Do you believe I can heal him?
Ǹjẹ́ ìwọ gbàgbọ́ pé mo lè mú un lára dá?
But the man said something.
Ọkùnrin náà sì sọ nǹkan.
He said, Jesus, I believe.
Ó ní Jésù, èmi gbàgbọ́.
Help my unbelief.
Jọ̀wọ́ ran àìní ìgbàgbọ́ mi lọ́wọ́.
This man believed Jesus could do it.
Jésù ẹni yìí ó gba Jésù gbọ́ kó lè ṣe.
But he still had a form of doubt in his heart.
Ṣùgbọ́n iyè rẹ̀ sì ṣiṣẹ́ méjì.
I decree into your destiny, every form of doubt in your life,
Mo pa láṣẹ sínú àyànmọ́ rẹ. Gbogbo ìṣiyèméjì nínú ayé rẹ.
the Lord is destroying it in the name of Jesus.
Ọlọ́run parun ní orúkọ Jésù.
The Bible told us that God had to wipe a generation of the Israelites
Bíbélì sọ wípé ìran kan ni Ọlọ́run ní ó parun nínú ìdílé Ísírẹ́lì
because of their unbelief.
nítorí àìní ìgbàgbọ́ wọn.
They could not believe in the tangibility of God's word.
Wọn ò lè gbàgbọ́ nínú gbòógì ọ̀rọ̀ Ọlọ́run.
They could not believe that what God has said he would do, he will do it.
Kò ṣeé ṣe fún wọn láti gbàgbọ́ wípé ohun tí Ọlọ́run lòun yóò ṣe yóò ṣe.
I decree into your Your name is a strong tower.
Wípé orúkọ rẹ ilé ìṣọ́ agbára ni.
The righteous runneth into him
Olódodo sì sá wọnú rẹ̀.
and is saved.
Wọ́n sì rí ìgbàlà.
I decree into your destiny.
Mo pa láṣẹ sínú àyànmọ́ tirẹ̀.
I decree into your destiny.
Mo pa láṣẹ sínú àyànmọ́ rẹ.
The Lord is establishing your path in the name of Jesus.
Ọlọ́run fi ọ̀nà rẹ múlẹ̀ ní orúkọ Jésù.
I will make a way in the wilderness
Ó ní pé èmi yóò lànà nínú aginjù.
and ye rivers in the desert.
Èmi yóò sì mú kí omi sun jáde nínú aṣálẹ̀.
In places of no possibility,
Ní gbogbo ìpele kò ṣeé ṣe.
the Lord is making a way for you in the name of Jesus.
Ọlọ́run a máa ṣí ọ̀nà fún ọ ní orúkọ Jésù.
Just like he did to Hagar.
Bó ṣe ṣe fún Ágáì,
And she could see a well.
ó sì rí kànga.
The Lord is making provision for you in the name of Jesus.
Ọlọ́run pèsè fún ọ ní orúkọ Jésù.
Thank you, blessed Father.
A dúpẹ́ ní ọwọ́ rẹ Ọlọ́run.
In Jesus' name we have prayed.
Orúkọ Jésù ni a.
Can we please open our Bible to the book of Mark?
Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wá sínú ìwé Máàkù
Mark chapter 14. Please, can we please be standing?
orí 14. Ẹ jẹ́ kí a wà ní ìdìde dúró.
Mark, the Gospel of Mark chapter 14. Please, our mothers at the gallery, those at the back, please.
Máàkù.
Can you please be standing, please?
Ẹ jẹ́ kí gbogbo wa kó wà ní ìdìde dúró.
We are doing the reading from verse 3 to verse 9. We are all reading together in one voice.
Láti ẹsẹ̀ kẹta títí dé ẹsẹ̀ kẹsàn-án.
Are we there?
Ǹjẹ́ a ti débẹ̀?
The Gospel according to Mark chapter 14.
Ìyìn rere gẹ́gẹ́ bí a ti kọ sínú ìwé Máàkù orí 14.
We are reading from verse 3 to verse 9.
Ẹsẹ̀ kẹta títí dé ẹsẹ̀ kẹsàn-án.
1, 2, 3, go. And being in Bethany, in the house of Simon the leper, he sat at meat. There break the box and poured it upon his head. And there was some that had machinations within themselves and said, Why was this waste of this ointment made? For it might have been sold more than 3 pence and have been given to the poor. And they murmured against her. And Jesus said, Let her alone. Why trouble her? She hath done ye do good, but me ye have not always. She hath done what she could. She come aforehand to anoint my body of the burial. Verily I say unto you, whosoever this gospel is preached on the whole earth, this also shall be. That from the first one we've been having,
Wípé ìsọjí náà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀,
the Lord has always been releasing his blessings upon us.
Ọlọ́run ti ń yọ̀ǹda àwọn ìbùkún rẹ̀ fún wa.
And as we listen to God's word this morning,
Bá a sì ṣe ń gbọ́ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run ní òwúrọ̀ yìí,
the Lord will open the eyes of our understanding,
Ọlọ́run yóò ṣí èrò wa.
that our eyes might behold him
Ojú wa yóò sì rí
in the fullness of his glory.
nínú ọlá ńlá rẹ̀.
This morning we shall be talking about service, the key to fulfillment.
Ní òwúrọ̀ yìí, a ó máa sọ̀rọ̀ nípa iṣẹ́ òjíṣẹ́ èyí tó jẹ́ kọ́kọ́rọ́ ìmúṣẹ àtọ̀runwá.
Service, the key to fulfillment.
Iṣẹ́ òjíṣẹ́ wa yìí ni kọ́kọ́rọ́.
As we all know by the directive of the Lord to our Father in the Lord,
Bá a ṣe mọ̀ gẹ́gẹ́ bí ìtọ́sọ́nà bàbá wa nínú Olúwa.
that this year is our year of through his servant.
Ọlọ́run ti bá wa sọ̀rọ̀ nípa ìránṣẹ́ rẹ̀.
That this year is our year of divine fulfillment.
Wípé ọdún yìí ọdún ìmúṣẹ àtọ̀run wa ni.
And I strongly believe, as everyone that believeth
Mo sì ní ìgbàgbọ́ tó yanrantí wípé ṣíṣe ọ̀rọ̀ yìí yóò wá sí ìmúṣẹ ní orúkọ Jésù.
of this word in our lives, in the name of Jesus. I want us to pay rapt attention to this message,
Mo fẹ́ yẹ kí a tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ sí àwọn ọ̀rọ̀ tí a ó máa sọ yìí.
because this is a crucial topic in the lives of every believer.
Nítorí iṣẹ́ òjíṣẹ́ wa kọ́kọ́rọ́ ìmúṣẹ àtọ̀runwá.
Key to divine fulfillment. Jesus spoke to the church of God.
Jésù sọ̀rọ̀, ìje náà sọ̀rọ̀.
He spoke different things unto them.
Ó bá wọn sọ oríṣiríṣi ọ̀rọ̀.
But to Smyrna, to Laodicea, he spoke these words to them.
Láti Éfésù sí gbogbo ibi tí ó bá wọn sọ̀rọ̀.
He spoke to Pergamos, Philadelphia.
Gbogbo àwọn ìjọ wọ̀nyí ni ó bá sọ̀rọ̀.
Revelation chapter 2 verse 2.
Nínú ìwé Ìṣípayá orí 2.
The Bible said, I know thy works.
Ó ní pé mo mọ àwọn iṣẹ́ rẹ.
Revelation chapter 2 verse 19. He said, I know thy works.
Ó ní mo mọ àwọn iṣẹ́ rẹ.
Revelation chapter 2 verse 9. He said, I know thy works.
Nínú ẹsẹ̀ kẹsàn-án, ó ní mo mọ iṣẹ́ rẹ.
Revelation chapter 3 verse 1. He said, I know thy works.
Nínú ìwé Ìfihàn orí 3, ó sọ pé mo sì mọ iṣẹ́ rẹ síbẹ̀.
That means that our work before the Lord is very important.
Èyí tó túmọ̀ sí pé iṣẹ́ wa ní iwájú Ọlọ́run ó ṣe pàtàkì.
Jesus said in John chapter 5 verse 17,
Nínú ìwé Jòhánù orí 5, ó tún sọ wípé
He said, my Father Walketh, hitherto I walk.
Ó ní wípé bàbá mi gẹ́gẹ́ bó ti ń rìn tó ti ń ṣe lèmi náà ń ṣe.
Jesus came to the world
Èyí Jésù wá sí ayé
to fulfill the mandate of his Father.
láti mú ìmúṣẹ iṣẹ́ bàbá rẹ̀ ṣẹ.
Jesus came to the world to do the work of his Father.
Jésù wá sí ayé láti ṣe iṣẹ́ bàbá rẹ̀.
He said, we are in the daytime,
Ó ní wípé a wà ní ìgbà ìkẹyìn.
for the night cometh
Ó ní wípé ní ọ̀sán ìmọ́lẹ̀ á wá nígbà tí kò sí ènìyàn tí ó mọ̀.
when no man can walk. Every man on earth
Gbogbo ènìyàn tó wà ní ayé yìí, ó ní àkókò kan ní ayé rẹ̀.
has a phase in his life. We have the morning phase of life.
A ní ìgbà òwúrọ̀, a ní ìgbà ọ̀sán, àwa ní ìgbà àṣálẹ́ àti tìrọ̀lẹ́.
We have the afternoon phase of life. And we have the evening or the night phase of life. There is a time you can do something
Ìgbà kan wà tí o lè ṣe àwọn nǹkan kan,
and there shall be glory for it.
a ó sì gbé ògo fún ọ lórí rẹ̀.
There is a time you cannot do it.
Àwọn nǹkan wà tó jẹ́ pé o kò yẹ kó o ṣe ní àsìkò kan.
There are some things God wants us to do.
Àwọn nǹkan wà tí Ọlọ́run fẹ́ kí a ṣe.
There are things expected of us.
Àwọn nǹkan wà tí Ọlọ́run wò pé ó yẹ ká máa ṣe.
When you don't do it at the right time,
Nígbà tí a kò bá ṣe ní àkókò tó tọ́,
then those things, the reward might not come forth.
àwọn èrè iṣẹ́ náà ó lè má tẹ̀ wá lọ́wọ́.
There is a work required of everyone.
Iṣẹ́ la ti gbé lé gbogbo ẹ̀dá alààyè lọ́wọ́.
As a believer, we should serve
Gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ sìn nínú ilé Ọlọ́run wa.
in the house of our Father. We should serve the Lord.
A gbọ́dọ̀ sìn Olúwa.
We should serve for the expansion of his kingdom on earth.
Èyí láti mú kí ìjọba rẹ̀ kó tún pọ̀ gbòòrò sí.
Not only in the church of God,
Kò wá ń ṣe nínú ilé ìjọsìn nìkan.
even beyond the four walls of the church.
Àti nígbà tí a bá jáde kúrò nínú ilé ìjọsìn.
God has an assignment
Ọlọ́run ti gbé àwọn iṣẹ́ kan fún wa.
that is required of you and of me.
Èyí tó yẹ kí èmi àti rẹ kí a ṣe kí a tó bí ọ.
Before you were born, as you were coming to this world, through your mother's womb,
Bó o ṣe ń bọ̀ ní àjùlé ayé yìí nípa ikùn ìyá rẹ.
there was a template of an assignment to you.
A ti gbé iṣẹ́ kan, a ti gbé ilé ọ lọ́wọ́.
And when you do not do it,
Nígbà tí ìwọ kò bá wá ṣe é,
you fail God in his assignment.
ó sì ti da Ọlọ́run nínú iṣẹ́ tí ó gbé lé ọ lọ́wọ́ yìí.
Every man has a responsibility.
Gbogbo ẹ̀dá alààyè ló ní ipá.
There is a responsibility to you.
Gbogbo wa ni a gbé iṣẹ́ fún.
We are not just to be lackadaisical in our attitude towards God.
Kò ń ṣe pé kí a máa ṣọ̀lẹ nípa ìṣiṣẹ́ wa ní pẹ̀lú Ọlọ́run.
We are talking about service, the key to fulfillment.
Ṣùgbọ́n a ní iṣẹ́ ìsìn èyí tí ó jẹ́ kọ́kọ́rọ́ fún ìmúṣẹ.
There is something required of you and of me to do.
Ohun kan wà tó yẹ kémi àti ìrẹ ṣe.
Every man has different assignments.
A gbé iṣẹ́ tó yàtọ̀ síra wọn lé wa lọ́wọ́.
And those assignments must be fulfilled.
Àwọn iṣẹ́ wọ̀nyí a sì gbọ́dọ̀ mú wọn ṣẹ.
Praise the Lord.
Ẹ̀yin Olúwa lógo.
Praise the living Jesus.
Ẹ̀yin Olúwa lógo.
The Bible told us in Genesis chapter 49 verse 2.
Bíbélì sọ fún wa nínú ìwé Genesis orí 49 ẹsẹ̀ 2. A wà yìí pé Mósè tún wá bùkún fún Rúbẹ́nì.
In the course of this preparation,
Nínú àtò ìtò yìí,
the Lord opened my eyes to some things.
Ọlọ́run wá ṣí ojú mi sílẹ̀.
I now got to discover that God did not just bless the tribe of Reuben.
Mo wá lóye wípé Ọlọ́run kò kàn bùkún ìran Rúbẹ́nì.
They did some things that made Moses to bless them.
Àwọn ìran yìí wọ́n ṣe ohun kan ní pàtó tó jẹ́ kí Mósè kí ó bùkún fún wọn.
They did not just receive the blessing.
Kò kàn ṣe pé a kàn yọ̀ǹda ìbùkún yìí fún wọn ni.
Because even in the old and in the new,
Nítorí nínú májẹ̀mú láíláí àti májẹ̀mú tuntun,
there are things you need to do.
àwọn ohun kan wà tó ní láti gbé ṣe
Even in salvation,
fún ìgbàlà pàápàá.
the Bible said, with your mouth,
Bíbélì sọ pé pẹ̀lú ẹnu rẹ,
confession is made unto salvation.
ó ní wípé ìyẹn yóò jẹ́rìí sínú ìgbàlà.
There are things that are our personal responsibility.
Àwọn kan wà ní pàtó tó yẹ kí a ṣe.
Numbers chapter 32.
Númérì orí 33.
Numbers 32 was what happened between Genesis 49 to Deuteronomy chapter 33.
Ìwé Númérì orí 33 yìí, òun ni ìmúṣẹ àwọn ohun tó ṣẹlẹ̀ láti inú Genesis títí wọ Deuteronomy.
How did I know this?
Báwo ni mo ṣe mọ eléyìí?
Let me just give us a little bit of theology.
Ẹ jẹ́ kí n sọ àwọn ẹ̀kọ́ Bíbélì díẹ̀ fún yín.
The book of Genesis to Deuteronomy,
Ìwé Genesis títí wọ Deuteronomy.
the first five books of the Bible,
Ìyẹn ìwé márùn-ún tó kọ́ bẹ̀rẹ̀ Bíbélì.
they were written according to the events that happened.
A kọ wọ́n gẹ́gẹ́ bí àwọn ohun tí ó ń ṣẹlẹ̀ ní létòlétò.
Genesis chapter 1 to verse 10.
Nínú ìwé Genesis orí 1 títí dé 10.
After it happened, The Bible slots the book of Job.
Lẹ́yìn tí ó ti ṣẹlẹ̀, Àwa gbé ìwé Jóòbù wọnú rẹ̀.
After the book of Job, Genesis 11 to Deuteronomy,
Lẹ́yìn ìwé Jóòbù, Genesis orí 11 títí di Deuteronomy.
those things happened in that sequence.
Àwa ìmúṣẹ wà ní títẹ̀ǹtẹ̀lé.
Please, let's open to Numbers chapter 32.
Ẹ jẹ́ kí a ṣí ìwé wa sínú ìwé Númérì orí 33 ẹsẹ̀ 6.
Please, verse 6. Sorry, please use the mic.
And Moses said unto the children of Gad and to the children of Reuben, Shall your brethren go to war, and shall ye sit here?
Okay.
And wherefore discourage ye the heart of the children of Israel from going over into the land which the Lord hath given them?
And God bless you, man. Just pause on that. Moses went to meet the tribe of Gad and the tribe of Reuben.
Mósè ó lọ bá ìran Gáàdì àti ti Rúbẹ́nì.
He said, shall your people go to war?
Ǹjẹ́ àwọn ènìyàn yín a máa lọ sójú ogun bí?
And you now stay.
Ẹ̀yin yóò sì wà ní ibí yìí.
The book of Numbers
Nínú ìwé Númérì,
was, they called the book of Numbers
a pè ìwé Númérì
the book of wanderings.
wípé ìwé tí ó yàtọ̀ ni.
Because the children of Israel, they wandered in the wilderness
Nítorí wípé àwọn ìran Ísọ̀ ni wọ́n rìn nínú aginjù fún 40 ọdún.
for 40 years. What happened was that when they left Egypt,
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé nígbà tí wọ́n fi Íjíbítì lẹ̀,
when they conquered Pharaoh and his men,
nígbà tí wọ́n borí Fẹ́rà àtàwọn ọmọ ogun rẹ̀, nígbà tí wọ́n dé Jọ́dánì,
when they got to Jordan, before they got there, people started hearing their information
kí wọ́n tó débẹ̀, àwọn ènìyàn ti ń gbúròó wọn wípé àwọn ènìyàn kan wà o.
that there is a people that they believe that Jehovah is their God.
Wọ́n sì gbàgbọ́ wípé Jehovah ni Ọlọ́run wọn.
As they went through the wilderness,
Bí wọ́n ṣe wọ́n ń la aginjù kọjá o,
there were some countries they were meant to pass through.
àwọn ìlú kọ̀ọ̀kan ni wọ́n ó máa gba àárín rẹ̀ kọjá.
Those countries were prepared,
Àwọn ìlú yìí wọ́n ti múra sílẹ̀
knowing that they were going to defeat them.
nítorí wọ́n mọ̀ pé àwọn ènìyàn wọ̀nyí wọn ó borí wọn.
They did.
Láì tí ì rí wọn ni wọ́n ti ń gbáradì láti ta wọ́n nù.
Just like we are always careful that Boko Haram should not come to Lagos.
Bá a ṣe máa ń gbáradì wípé kí Boko Haram kó má wọ ìlú Èkó.
They were resisting them that these people that we heard they defeated Pharaoh.
Àwọn wọ̀nyí wọ́n ti gbáradì wípé àwọn yóò tà wọ́n wọ̀nyí torí wọ́n ti borí Fáráò.
But Moses told them,
Ṣùgbọ́n Mósè sọ fún wọn wípé
the tribe of Gad,
ìran Gáàdì, ìran Rúbẹ́nì,
the tribe of Reuben, are you going to stay here
ǹjẹ́ yóò wá wà níbí yìí?
when your other tribes,
Nígbà tí àwọn ìran yòókù tí wọ́n ti lọ jagun.
when they go to make war? Praise the Lord.
Ẹ̀yin Olúwa lógo.
In the Old Testament,
Nínú májẹ̀mú láíláí,
they don't just fight anyhow.
wọn kì í jàjàkújà rárá.
God gave Moses an order.
Ọlọ́run a máa fi ìlànà sílẹ̀ fún Mósè.
There is an order in which they fight.
Àwọn ìlànà kan wà tí wọ́n ò gbé ṣe láti jagun.
There are some fights that if that fight is not much,
Nígbà tí ogun yìí ò bá tóbi,
they will just send a particular tribe of two tribes.
wọ́n lè rán ìran kan àbí méjì pé kí wọ́n lọ jagun.
But if the tribe is intense,
Ṣùgbọ́n nígbà tí ogun yìí bá le koko,
there is an arrangement they make.
wọ́n máa ń mú àwọn ìletò kan.
It's not that Benjamin, Reuben, everybody will just be going to war.
Wọn ò ní ní pé ìran Benjamin àbí ìran, wọn kì í ṣe báyìí rárá.
They don't do like that. There is an arrangement in the spirit
Ó ní àwọn ìtọ̀nà kan tí wọ́n ò ṣe nípa tẹ̀mí.
that as believers we need to pass through them.
Gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ ṣe eléyìí kí wọ́n tó lọ sí ojú ogun.
Before they go for war, some tribes will carry the Ark of Covenant.
Àwọn ìran kan á sì gbé àpótí ẹ̀rí.
Because they have not yet built the tabernacle here.
Nítorí wọn kò tí wọ́n gbàgbọ́.
Will have the furniture of the tabernacle.
Àwọn kan wọ́n ó gbé àwọn irinṣẹ́ tá ó fi kọ́ àgọ́ Ọlọ́run.
Some of them will have the materials of the tabernacle.
Àwọn èlò àgọ́ yìí àwọn ẹlòmíì á gbé.
So that kind of fight they were going for,
Irú ìjagun tí wọ́n ń lọ yìí,
three tribes were meant to carry the ark.
ìran mẹ́ta ni yóò gbé àpótí ẹ̀rí.
Please listen to what I'm saying.
Ẹ jọ̀wọ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ sí ohun tí mò ń sọ.
Not necessarily that the whole three will carry it.
Kò pọn dandan wípé ìran mẹ́ta yìí ló gbọ́dọ̀ gbé.
Some selected people will carry the ark.
Ṣùgbọ́n a yan àwọn ènìyàn nínú ìran mẹ́tẹ̀ẹ̀ta náà láti gbé àpótí ẹ̀rí.
They took the tribe of Judah.
Wọ́n ó mú ìran Júdíà.
They took the tribe of Issachar.
Wọ́n ó mú ìran Ísíákà.
And they took the tribe of Simeon.
Wọ́n sì mú
Or the material of the ark.
Fi kan Àbí èlò tí a fi kan àpótí yìí.
This is the second phase of the soldiers.
Èyí ni ìpele kejì àwọn ajagun wọ̀nyí.
Because do you know what? Everybody has an assignment in the realm of the spirit.
Àwọn gbogbo ènìyàn ló ní iṣẹ́ tí a yàn fún nínú ẹ̀mí.
When you do not do your own assignment,
Nígbà tí ìwọ kò bá ṣe ojúṣe tìrẹ,
it will affect another person.
ó yóò ba iṣẹ́ ẹlòmíràn jẹ́.
Because the church of God is one body in Christ.
Nítorí ìjọ Ọlọ́run ọ̀kan ṣoṣo nínú Kristi.
That was why when Judas Iscariot messed up,
Ìdí nìyí nígbà tí Júdásì tí ó kùnà,
they spoke among themselves and they said, "Let his bishopric be given to another."
wọ́n bá ara wọn sọ̀rọ̀. Wọ́n sì sọ láàrin ara wọn pé ẹ jọ̀wọ́, iṣẹ́ ìrìn òjíṣẹ́ arákùnrin yìí, ẹ gbé fún ẹlòmíràn ṣe.
May your office not be given to another in the name of Jesus.
Iṣẹ́ ìjíṣẹ́ rẹ a kì yóò gbé fún ẹlòmíràn ṣe ní orúkọ Jésù.
And they saw a man called Matthias.
Wọ́n sì wá wá ọkùnrin kan tí à ń pè ní Màtáyà.
And Matthias replaced Judas
Màtáyà yìí ló wá rọ́pò Júdásì.
because they could no longer be 11.
Nítorí pé wọn kò lè wà ní 11 mọ́.
In the agenda of God,
Nínú ètò Ọlọ́run,
just as we have the 12 tribes of Israel,
bí a ṣe ní ìran 12 Ísírẹ́lì,
we have the 12 apostles as the foundation.
a sì ní àwọn àpọ́sítélì 12 gẹ́gẹ́ bí ìpìlẹ̀.
So in the middle of the battle,
Ṣùgbọ́n láàárín ogun náà,
we have and again another three tribes.
a sì ní ìran mẹ́ta mìíràn.
They were meant to carry the furniture
Àwọn wọ̀nyí ni wọ́n pé ohun tí a fi kan ohun tí a fi kan àpótí ẹ̀rí.
of the ark, which is the tribe of Gad,
Èyí ni ìran Gáàdì,
the tribe of Reuben,
ìran Rúbẹ́nì
and the tribe of Simeon.
àti ìran Sáímọ́nì.
Sorry, the ark was meant to be carried by Judah, Issachar, and Zebulun.
Àpótí ẹ̀rí yìí ni Jùdíà àti Ísákà àti Zebulon, àwọn ni wọ́n ò gbé wọ̀nyí.
The tabernacle material had to be carried by Gad, Reuben, and Simeon.
Àwọn ohun èlò yìí ni Gáàdì, Rúbẹ́nì àti Símíọ̀nù yóò gbé.
So Moses was telling them,
Mósè wá ń bá wọn sọ̀rọ̀ pé,
why will you wait?
èé ṣe tẹ́yìn yóò wá fi dúró?
You have a space.
Ẹ ní àwọn ibi tó yẹ kí ẹ dúró sí.
There is an agenda for your life.
A ti gbé àwọn ojúṣe kan fún yín.
You have your responsibility.
Ẹ ní àwọn ojúṣe kan tó yẹ kí ẹ ṣe.
I want you to know that what you can do,
Mo fẹ́ jẹ́ kí o mọ̀ pé ohun tó yẹ kí o ṣe,
what you can do,
ohun tí o lè ṣe,
another person might not be able to do it.
ẹlòmíràn lè má lè ṣe o.
Even if they can do it,
Pàápàá tó bá tilẹ̀ lè ṣe,
because you are designed for that purpose,
nítorí pé a ti gbé ọ kalẹ̀ láti ṣe iṣẹ́ náà.
they might not be able to do it exactly the way God wants it done.
Ẹlòmíràn lè má lè ṣe gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí wọ́n ṣe ṣe.
So Moses called them.
Mósè wá pè wọ́n.
There is a space you have to fill.
Ó ní wípé a ti yọ̀ǹda àyè kan fún yín fún ẹ̀yin nínú ogun tí à ń lọ yẹn.
In this war that we are going to, if you don't face this thing,
Nígbà tí wọn kò bá ṣe ojúṣe rẹ ní ipò yìí,
you will weary your fellow brethren.
àwọn iṣẹ́ àwọn yòókù ni a ó sọ di òtúbáńtẹ́.
I'm letting us to know that we are one in the body of Christ.
Mo fẹ́ jẹ́ kí a mọ̀ wípé ọ̀kan ṣoṣo ni wá nínú ẹran ara Jésù.
When one is defeated, all is defeated.
Nígbà tí a bá ti borí ẹnìkan, gbogbo wa láti dojú rẹ̀ bolẹ̀.
The Bible told us in the book of Joel chapter 2
Bíbélì sọ nínú ìwé Jóẹ́lì orí 2.
that they were soldiers.
Ó ní wípé àwọn akọ ogun.
They will not break their rank.
Ó ní wípé wọn kò yóò jọ̀wọ́ ogun wọn sílẹ̀.
They climbed upon the walls.
Wọn ó máa gun àwọn.
The Bible said they were strong.
Ó ní pé wọ́n ní agbára.
Please, let's go to verse 20 to 23.
Ẹ jẹ́ kí a lọ sí ẹsẹ̀ 20.
Please, with Mike.
Said unto them, and Moses said unto them, If ye will do this, if ye will go armed before the Lord to war, and will go all of you armed over Jordan before the Lord, until ye have driven out his enemies from before him, and the land be subdued before the Lord. Then afterward ye shall return and be guiltless before the Lord and before Israel, and this land shall be your possession before the Lord.
Good. That this land shall be your possession before the Lord.
Ó ní pé ilẹ̀ yìí yóò jẹ́ ohun ìní rẹ níwájú Ọlọ́run.
If you go for this fighting,
Wípé Tí o bá lọ ja ìjà yìí, pé tó o bá lọ fún iṣẹ́ yìí, pé ohun ìní kan la ti jọ̀wọ́ rẹ̀ sílẹ̀ fún ọ.
If you go for this assignment, there is an inheritance that is kept for you. There is something God has kept for you in this fight.
Ó ní wípé àwọn ohun ogún kan la ti pèsè sílẹ̀ fún ọ.
You just have to serve
O ní láti ṣiṣẹ́ sìn ín
for you to get your inheritance in Christ.
láti gba ohun ìní rẹ nínú Jésù.
An inheritance that is gotten
Ìní ohun ìní tí a gbà yé, èyí tí a bá gbà ní ìta kò ṣiṣẹ́ fún, láì ní iṣẹ́ òjíṣẹ́ wa nínú.
on a platter of gold without service, such an inheritance shall be wasted.
Irú ohun ìní yìí ni a ó dànù.
The Bible told us about the prodigal son.
Bíbélì sọ nípa ọmọ arúgbó náà.
This went to his father.
Ó lọ bá bàbá rẹ̀.
He said, "Father, give me the portion of my inheritance."
Ó ní bàá mi. Ó ní pé jọ̀wọ́ kó ohun ìní mi tèmi fún mi.
He did not work for it.
Kò ṣiṣẹ́ fún ogún yìí rárá.
He just received it on a platter of gold.
Ó kọ̀ gbà á ni. Ó gbà á láì ṣiṣẹ́ fún un.
Then he went to a far country,
Ó wá lọ sí ìlú tó jìnnà.
living a righteous life.
Ó wá bẹ̀rẹ̀ sí ń gbé ìgbé ayé.
He wasted it.
Ó bẹ̀rẹ̀ sí ń da gbogbo rẹ̀ nù, ṣe báṣubàṣu.
The Bible told us that he was eating the food of the sheep.
Bíbélì sọ wípé nígbà tó yá oúnjẹ ẹlẹ́dẹ̀ ló bẹ̀rẹ̀ sí ń jẹ.
And he came to his understanding
Ó wá wá sínú òye rẹ̀ wípé
that even the slaves in my father's house,
àwọn ẹrú tó wà nílé bàbá mi, wọ́n máa ń jẹun ju báyìí lọ.
they eat better than me. Then he went to meet his father.
Ó wá lọ bá bàbá rẹ̀.
As his father saw him coming,
Bí bàbá rẹ̀ ṣe rí látọ̀nà jíjìn, ó ní pé ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí a dá jíjẹ àti mímu sílẹ̀.
his father told him to make a party. His father was happy.
Inú bàbá rẹ̀ dùn.
His father embraced him.
Bàbá rẹ̀ sì dì mọ́.
Then the elder son went to meet his father.
Ẹ̀gbọ́n rẹ̀ sì wá lọ bá bàbá rẹ̀.
"Father, I have been with you.
Ó ní bàbá mi, mo ti wà pẹ̀lú ẹ láti ìbẹ̀rẹ̀.
Even a single ephah you've never given me to make a party."
O kò tiẹ̀ tí ì fún mi ní ohun ìní tó kéré jù.
Do you know what the father said?
Ǹjẹ́ a mọ ohun tí bàbá rẹ̀ wí fún un bí?
He said, "All things are yours."
Ó ní gbogbo ohun gbogbo tìrẹ ní í ṣe.
The prodigal son already got his own portion.
Jẹ̀gún irun yìí ó ti gba tirẹ̀.
You need to serve
O ní láti ṣiṣẹ́ sìn
for you to get your divine fulfillment.
láti lè gba ìmúṣẹ àtọ̀run wá.
Nobody gets a reward on a platter of laziness.
Kò sí ẹni tó lè gba èrè kankan nígbà tó bá ń ṣe ìmẹ́lẹ́.
Sister Tony, are you still with us? Please, verse 25.
And the children of Gad and the children of Reuben spake unto Moses, saying, Thy servants will do as my Lord commanded.
Praise the Lord.
Ẹ̀yin Olúwa lógo.
They spake unto Moses that thy servants
Wọ́n sì bá Mósè sọ̀rọ̀ wípé ìránṣẹ́ rẹ
will do
yóò ṣe
as my Lord hath commanded.
gẹ́gẹ́ bí ẹ ti pa á ní àṣẹ.
That portion of the Bible,
Ibi tí a wà nínú Bíbélì yẹn,
the word my Lord is in a small letter,
ọ̀rọ̀ Olúwa náà tí a sọ
which means that my Lord meant Moses.
wípé èyí tó túmọ̀ sí wípé Mósè ni wọ́n tọ́ka sí níbẹ̀.
Because even the Bible told us that, and Sarah called Abraham a Lord.
Bíbélì sì sọ fún wa pé Sárà pé Ábúráhámù ọkọ rẹ̀ ní Olúwa mi.
But when the Bible is talking about our God Jehovah,
Nígbà tí Bíbélì bá ń sọ nípa Ọlọ́run wa Jèhófà, a máa ń kọ́ pẹ̀lú gbólóhùn ńlá ni.
it's always capitalized in the scripture. They said unto Moses,
Wọ́n sì wá bá Mósè sọ̀rọ̀.
"We shall do as you have commanded.
Àwa yóò ṣe gẹ́gẹ́ bí o ti pa á láṣẹ.
We shall do as you have commanded."
A ó ṣe gẹ́gẹ́ bí o ti pa á ní àṣẹ.
Most of us, we don't do as we are commanded.
Ọ̀pọ̀ nínú wa ni kò kí ń ṣe gẹ́gẹ́ bí a ti pa wá ní àṣẹ.
Let me tell you this, that service is an act of worship.
Ẹ jẹ́ kí n sọ̀kan kan fún yín wípé iṣẹ́ ìsìn fún iṣẹ́ ìsìn níwájú Ọlọ́run ni.
When you serve God, you are worshiping Him.
Nígbà tí o bá ń ṣiṣẹ́ sìn fún Ọlọ́run, ò ń jọ́sìn Ọlọ́run ni.
Because the Bible said those that worship Him should worship Him in spirit and in truth.
Torí Bíbélì sọ pé àwọn tí yóò máa jọ́sìn rẹ̀, wọ́n gbọ́dọ̀ jọ́sìn rẹ̀ nípa ti ẹ̀mí àti nínú ètò òtítọ́.
When you serve God,
Nígbà tí o bá ṣiṣẹ́ sìn Ọlọ́run,
when you listen to instructions given
nígbà tí o bá sì ń tẹ́tí sí àwọn ìlànà tí a fi fún ọ, wípé àwọn tó wà ní ipò àṣẹ,
by those in authority, then you are serving God.
ò ń jọ́sìn Ọlọ́run ni o.
Please, let's move to verse 29 to 31.
And Moses said unto them,
Okay?
And Moses said unto them, If the children of Gad and the children of Reuben will pass with you over Jordan, every man armed to battle before the Lord, And the land shall be subdued before you, and ye shall give them to the land of Gilead for the possession.
Okay.
But if they will not pass over with you armed, they shall have possessions among you in the land of Canaan.
Okay. The Bible said that Moses said they should give them the land of Gilead
Mósè sọ wípé kí a fún wọn ní ilẹ̀ Gíleádì
as their possession.
gẹ́gẹ́ bí ohun ìní wọn.
Because they have joined the war.
Nítorí wọ́n ti darapọ̀ mọ́ ogun náà.
They have joined in the service of their father.
Wọ́n ti darapọ̀ láti ṣiṣẹ́ àwọn ọmọ ẹgbẹ́ ogun Ísírẹ́lì kí wọ́n dá lọ lásán.
And Moses said unto them,
Mósè sì sọ fún wọn wípé
"Give them this land."
pé ẹ fún wọn ní ilẹ̀ yìí.
Please, verse 37. Verse 37.
And the children of Reuben built Heshbon and Elealeh and Kirjathaim and Nebo and Baal-meon, these names being changed, and Shema, and gave other names unto the cities which they built. And the children of Machir and the sons of Manasseh went to Gilead and took it, and it possessed the Amorites, which was in it.
Thank you, man. God bless you. These were the portions they were given.
Àwọn ohun ìní tí a fi fún wọn wọ̀nyí.
As they went for the war,
Bí wọ́n ṣe lọ sí ojú ogun, wọ́n sì borí nínú ojú ogun yìí.
they overcame in the war, and cities were given unto them.
A sì fún wọn ní àwọn ìlú.
Inheritances were given unto them.
Ohun ìní gẹ́gẹ́ bí ogún la sì fi fún wọn.
Their